Balẹ̀ bàgẹ́ agbèdé yàjò yàjò tí fún tẹ̀dọ̀ ìròyìn rẹ̀ káàkiri àgbáyé àti ìròyìn ìpínlẹ̀ wa láì fìgbà kan bọ̀ kan nínú. Splash FM ti eléyìí tún yàtọ̀, tí fún tẹ̀dọ̀ èyí tún lè kú. Alárágbá yìí dá ní wọ́n ní Splash FM. Ó yá máa milẹ̀ máa kilẹ̀ gbígbí. Tí fún tẹ̀dọ̀ ìròyìn rẹ̀ káàkiri àgbáyé àti ìròyìn ìpínlẹ̀ wa láì fìgbà kan bọ̀ kan nínú. Ojúlówó ìròyìn tí fún tẹ̀dọ̀ dé.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ kú ojúmọ́ ọ̀dẹ̀ òdùnbí, ẹ kú àmójúbà wa, àwa náà kú àmójúbà yín, àtúnjọ kú àmójúbà ara wa lóòrọ̀ òní ni. Òní ní ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 21 ni ní inú oṣù kínní 2022, Friday 21/1/2022 òun ni déètì ẹ̀ní. Ẹ mọ̀ pé táago 7 òwúrọ̀ tó bá ti ró kogó nǹkan ní ojúlówó ọmọlúwàbí, àwa ò lo méjì tá a fi ṣe ju pé ká fi ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀dọ́lọ̀ níbi táwọn ti láǹfààní láti kó gbogbo àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ẹlẹ́wọ́ wá sí etí gbọ́ ti yín, táwọn wa máa gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ láti ojú ewé alákọ̀ọ́kọ́ títí di ojú ewé eléyìí tó kẹ́yìn ní. Àwa tún ti kó àwọn ọ̀rọ̀ ìdé ní kẹ́ńkẹ́lúkẹ́ nílò tó ọ̀rọ̀ ni kìkìdá kẹ́yìn kọ̀ wọ́n nǹkan fìdílé kẹ́ ẹ máa fetí kó ìròyìn ayọ̀ létí yín, kẹ́ ẹ tún máa fojú wo ìròyìn ayọ̀ rekete lójú òpó Facebook àti bẹ àti ń bẹ ń bẹ àti wà online lóra òní lóko.
Ó máa ṣe bìsàbìsà lọ ni.
Oh my God, ẹ máa bó káàdì síwájú ohun gbogbo. Ayọ̀mídé Adétúnjì, Quality International Radio Calif ẹ̀ńkọ́ yìí, thank you.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ ọmọ lẹ́ẹ̀kan sí àsìkò bó ṣe ń fẹ́ jíre.
Tó ó ń fẹ́ púpọ̀ ni kò fẹ́ yẹ́rìyẹ́rì o.
Lápò ọ̀dọ̀ tí Àfi sùúrù, ó kún èmi náà gbọ̀ngbọ̀ngbọ̀.
Wọ́n gan kó sí súwẹ́tà. Àbí bí ẹni tó fẹ́ wọnú òṣùpá.
Tí fún tẹ̀dọ̀ròyìn náà làkódé láti ìkànnì ọmọlúwàbí Splash 106.7 FM nílùú Abẹ́òkúta. Àwọn ìṣẹ̀lẹ̀ lọ́lọ́kan òjọ̀kan tó ti ṣẹlẹ̀ lánàá tó ti di ìròyìn nínú àwọn ìwé ìròyìn lójoojúmọ́ ilẹ̀ wa ńlá kódé oníkẹ̀kẹ́ lúkẹ́ lówùúrọ̀ ni o.
Thank you.
Àṣetán láti máa jalè pìpìpì bí àpò ẹ̀wà fún yín, àṣetán láti máa jalè pìpìpì bí àpò yèrè. Ṣùgbọ́n síwájú ohun gbogbo, Lẹ́ẹ̀kan Adéríbigbé lórúkọ tèmi, Lẹ́ẹ̀kan lòkóso Ìsẹ́yìn orò ní mí, ọmọ ẹbẹ̀ dímọ̀kọ.
Ó yá, láìfọ̀tápè láìsí fi òlòlò fọ́hùn. Ẹ má gbàgbé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété yìí, àǹfààní wà fún yín láti máa wò wá rékété àti ń bẹ́ńbẹ́ kìkìdá kẹ́yìn kọ̀tọ̀ ṣàṣàṣà kó di rẹ́rẹ́ mú lọ sí ojú òpó Facebook kẹ́ wá tẹ Splash FM 1067, Splash FM 1067 rékété, òun lẹ́ẹ̀ máa wo Mr Quality. Bẹ́ẹ̀ bá ṣe ń wo Mr Quality rékété, lẹ́ẹ̀tún máa wo Lẹ́kan Lòkóso tòun ti súwẹ́tà rẹ̀, súwẹ́tà òtútù ní lòkó tó kó sí, àfi bíi pé òun nìkan gan lòtútù mú kọ́lọ́ ṣàánú rẹ̀ lẹ́kan. Ọ̀yá, láìfọ̀tápẹ̀ láìsí fi òlòlò fọ́hùn, nígbà tí èmi tún gbé ojú mi sínú àwọn ìwé ìròyìn wọn ni níbo gan ìròyìn mi àkọ́kọ́ ti wà. Ìròyìn mi àkọ́kọ́ ló ń jáde wá nínú ìwé ìròyìn Daily Post, níbi tó ti ń ṣe lálàyé látẹnu ààrẹ Muhammadu Buhari wípé nígbà tí òun ó bá gbé ipò lẹ̀, òun ó rí dájú pé mo gbé ipò lẹ̀ ju bó ṣe dáa lórílẹ̀‐èdè Nàìjíríà lákòótá wà yìí ju ìgbà tí òun gba ipò lọ. I will hand over better Nigeria than I inherited it. English. Buhari ló ń sọ̀rọ̀ tó níyẹ̀wò wá nínú ìwé ìròyìn Daily Post tó jáde fún tòní.
Lójú òpó ìwé ìròyìn Daily Post bákan náà ni ààrẹ Muhammadu Buhari ti sọ̀rọ̀. Ó ní wọ́n gbìyànjú láti fi àdó olóró ṣekú pa mí nígbà tí mo lọ sí ìpínlẹ̀ Kaduna, ṣùgbọ́n Ọlọ́run ọba ò fún wọn ṣe o.
Àwọn wo?
Àwọn wo ni ààrẹ Buhari ni wọ́n fẹ́ yin àdó olóró nígbà tó ń lọ sí ìpínlẹ̀ Kaduna nígbà kan rí? Ẹ wọ́n máa gbé ẹ̀kúnrẹ́ ìròyìn ọ̀hún lójú òpó ìwé ìròyìn Daily Post.
Lókòso.
Quality o.
Bí Buhari ṣe ń sọ̀rọ̀ nígbà kan rí nípínlẹ̀ Kaduna lágbọ́dọ̀ Tiẹ̀ ń bí. Buhari ló tún sọ̀rọ̀ ní Kafanchan, eléyìí tí ṣe ìpínlẹ̀ Kaduna bákan náà. Buhari ní salamu aleykum ya jama Hausawa, salamu aleykum ya jama Kaduna wa. Buhari gúnlẹ̀ sí Kafanchan lánàá nípínlẹ̀ Kaduna. Bàbá sọ̀rọ̀, ilẹ̀ kún. Ọ̀rọ̀ wo ni Buhari sọ ń Kaduna? Kí ni Buhari lọ ṣe ń Kaduna lánàá ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ gan? Ẹ gbọ́ ló rọ ni.
Lójú òpó ìwé ìròyìn Platform Times, bí ààrẹ Buhari ṣe wà ní ìpínlẹ̀ Kaduna, Tinubu ó lọ sí ìpínlẹ̀ Niger. Òun àti Babangida ti ń ṣe ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè yìí láyé ìṣèjọba ológun, wọ́n jọ ṣe ìpàdé papọ̀ nígbà tí wọ́n sọ di mímọ̀ pé gómìnà ìpínlẹ̀ Niger, Sani Bello, òun náà ló sọ fún Tinubu pé ohun tó ṣe ní ìpínlẹ̀ Èkó gẹ́gẹ́ bí gómìnà láàrin ọdún 1999 sọdún 2007, ṣerú ẹ̀ fórílẹ̀-èdè Nàìjíríà bí Ọlọ́run bá gbé ẹ dépò ààrẹ o. Ẹ máa gbọ́ lójú òpó ìwé ìròyìn Platform Times.
Bí ó ṣe, ẹ jẹ́ kí n gbé ìwé ìròyìn The Nation tó jáde fún tòní mú. Wọ́n ní látàrí bí ẹgbàágbèje ìbọn tòun ti àwọn ohun ìjà olóró lọ́lọ́pọ̀ òjọ̀kan tó jẹ́ ti iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà lókòso, bó ṣe ṣàdédé wùyẹ́ tó sì fò lọ tí ẹnikẹ́ni ò mọbi tí àwọn ìbọn ọlọ́pàá tó lálẹ́ wù sí, 1,780,459 ní gbogbo àwọn ìbọn ọ̀hún. Wọ́n ní ìbọn pòórá, 178,000 ìbọn ó tún lé. Níbo ló wà? Àwọn ọmọ ẹlẹ́gbẹ̀ẹ́ aṣòfin àgbà kejì ńlẹ̀ Nàìjíríà ti fárígá. Wọ́n ní àwárí tí obìnrin wà nǹkan bẹ̀ làwọn ṣàwárí àwọn ìbọn yìí. Níbo ni ìbọn ọlọ́pàá wà? Ẹgbẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn lóòrọ̀ òní.
Lójú òpó ìwé ìròyìn Platform Times bákan náà, lórí pé àyọ owó ìrànwọ́ orí epo kúrò, àyọ owó ìrànwọ́ orí epo kúrò, àìtí ìpinnu lórí rẹ̀ o. Ìgbìmọ̀ kan eléyìí tó ń rí sí ètò ọrọ̀ ajé àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, National Economic Council, ni wọ́n sọ léèdí mímọ́ o lójú òpó ìwé ìròyìn Platform Times.
Lọ́kàn lòkóso.
Quality o.
Látàrí ìròyìn tó kà pé Tinubu lọ rèé ṣàbẹ̀wò sí IBB. Èyí Tinubu ló ti ń sọ̀rọ̀ nínú ìwé ìròyìn Daily Post lákòótá wàyí.
Kí ló sọ?
Tinubu ní àbẹ̀wò tí mo lọ rèé ṣe sí Ibrahim Babangida, èmi máa lọ ọbẹ̀ láti lọ rèé gba àdúrà ẹnu àgbàmà ni. Èmi ò máa lọ ọbẹ̀ látàrí ètò òṣèlú. I visited IBB to receive his blessings. English, Tinubu ló ń sọ̀rọ̀ nínú ìwé ìròyìn Daily Post tó jáde fún tóní.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune bákan náà, ohun kan ṣoṣo eléyìí tó ń dẹ́rù bà wá, tó ń dúnkookò mọ́ wa nípa ètò ìdìbò àpapọ̀ ọdún 2023, òun lọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè yìí o. Alága lápapọ̀ fún àjọ olómìnira tí ń ṣe kò kárí ètò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà, INEC, ló ṣe àfọmọ́ eléyìí nínú ìwé ìròyìn Nigerian Tribune.
Látàrí ipò eléyìí tí ẹ̀ka ètò ààbò léde Nàìjíríà wà lákòótá wọ̀nyí, àwọn ikọ̀ agbésùmọ̀mí eléyìí tí wọ́n tó 863, 800 ó tún lé ní 500 lọ́lọ́kan òjọ̀kan, wọ́n ní wọ́n ti káwọ́ òkè. Wọ́n ní àwọn ò jà mọ́, àwọn ò ju àdó olóró mọ́ ní nǹkan ọ̀sẹ̀ bíi 2 sákòótá wàyí ni. Ta ló sọ̀rọ̀ yẹn náà? Iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ Nàìjíríà ló ń sọ̀rọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn pọ̀ lápàdọ̀ tí wọ́n ń bí ẹ gbọ́ lórọ̀ òní.
Lójú òpó ìwé ìròyìn Daily Post bákan náà, lórí owó ìrànwọ́ orí epo eléyìí tí ìjọba àpapọ̀ ń gbèrò láti yọ, a ó fi kùnlukùn pẹ̀lú àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ká tó gbé ìgbésẹ̀ yìí o. Ìgbìmọ̀ àwọn gómìnà gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ṣe àfọmọ́lẹ̀. Ẹ̀yin ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà, lọ fọkàn balẹ̀, a ó gbé ìgbésẹ̀ tó tọ́ àti ìgbésẹ̀ tó yẹ ká tó yọ owó ìrànwọ́ orí epo kúrò. Ojú òpó ìwé ìròyìn Daily Post, níbẹ̀ mo sì ròyìn náà kà.
Balance ìròyìn tó kà yẹn jáde nínú ìwé ìròyìn Nàìjíríà Tribune jọ.
Kí ló sọ?
Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà fa agbọ̀n mújá. Wọ́n ní ẹ fi kùn lukùn pẹ̀lú wa o, ẹ fi kùn lukùn pẹ̀lú wa. Ohun tó kà wá ni pé ẹ gbọ́dọ̀ fi owó kún owó epo pẹtiró ńlẹ̀ Nàìjíríà. Owó ìrànwọ́ tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ ẹ gbọ́dọ̀ yọ. Tẹ́ ẹ bẹ́ẹ̀ yọ, àjẹpẹ́ ẹ ti ṣetán láti fi ìnira kún ìnira àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà ní. Tẹ́ ẹ bá wá fi ìnira kún ìnira wọn, ẹ má rí pípọ́n ojú àwọn òṣìṣẹ́ ilẹ̀ Nàìjíríà.
Ẹlẹ́ẹ̀fẹ́ tó bẹ́ẹ̀.
Ẹlẹ́ẹ̀fẹ́ tó bẹ́ẹ̀, òun lẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ń wí o nínú ìwé ìròyìn Nàìjíríà Tribune tó jáde fún tóní.
Bẹ́ẹ̀ bá wojú aago yẹn, rí i pé aago 7 kọjá ìṣẹ́jú 11. Ẹ má gbàgbé bẹ́ẹ̀ ṣe ń gbọ́, ẹ láǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó Facebook wa @SplashFM1067. Tẹ́ ẹ bá sí láì péjì yìí rekete ńlẹ́ máa wo Mr Quality àti Lẹ́kan Lòkóso bá a ti ń kàrí ọ̀hún sí létí. Ẹ sì má gbàgbé láǹfààní láti fi comment ń ṣọwọ́ sábẹ́ comment o. Kẹ́ sì máa bá wa share fídíò yìí, ẹ máa pín lógúnlógún, ẹ máa pín lọ́gbọ̀n lọ́gbọ̀n, kí wọ́n lè máa rí sí fún tẹ̀dọ̀rìn gbọ́ káàkiri àgbáńlá ayé ni o. Délé gbọ́wọ́ fújà lórí kọ́ńsò kálọ̀ polówó ọjà.
Bàbá tí ò ró tútù, thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Ẹ̀hẹ́n, ìṣòro kí ló ń bá ẹ fínra tó ti torí ẹ̀rọ pé kò sí ọ̀nà àbáyọ? Kò sí ìṣòro ọ̀hún tí ẹlẹ́dàá ò ṣe ọ̀nà àbáyọ fún. Ẹni tí kò bá dóko bàbá ẹnìkan rí ló máa lóko bàbá òun ló tóbi jù. Àwọn kan náà ti wà nínú ipò tó wà yìí rí. Ayé wa sún wọn sú bí ẹni pé kò sí ìrètí. Àmọ́ lónìí, ẹ̀dá gèrè ọmọ ajé ti tọ̀ ìyá ẹ̀ lọ, ajé ti ń bá wọn gbé. Ìdúró gangan là á bó sùn, a kì í bókùnrin ẹyẹ lórí ìtẹ́. Àìsàn ọlọ́jọ́ pípẹ́ ti dòun gbàgbé. Àgàn tó rò pé òun ò lè bímọ ti fi inú ṣoyún. Kí ló dé tó wá rò pé tiẹ̀ náà ò ṣeé ṣe? Bẹ́rù bá kọ òkè tó kọlẹ̀, ó níbi táwọn àgbà gbé e sí. Èmi ò mọ̀ bóyá o lè fi ẹsẹ̀ kan tẹ̀lé mi dé òkè jẹun lọ́dọ̀ àgbémọlẹ̀ akọgun onífẹ̀gbà Aláké. Bí ìgbàgbọ́ rẹ bá rọ̀ mọ́, wọn á bẹ́ẹ̀ ṣe ìwádìí lọ́wọ́ Ifá láti mọ ohun tó kàn ní ṣiṣẹ́. Àṣé tí ò sí fáwọn èrò ìṣèwájú tí ẹ náà ṣe é ṣe pé 07066547726.
Akọ́lé máa ra lẹ̀.
Bí a bá ń fọgbọ́n ṣe é, dandan ká gbé ìgbésẹ̀ pẹ̀lú rẹ̀. Ìgbésẹ̀ ọ̀hún rèé tí iléeṣẹ́ Àgbájọ Homes and Property ní ká gbé gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n, torí pé a ò gbọ́dọ̀ sí kọ́kọ́rọ́ kù. Ọ̀yádàm Pressure Estate, 200,000 ní tẹ́lẹ̀, báyìí 100,000 lẹ́sàn. Gúsì Estate, Òṣìẹ̀lẹ̀ àti Randa High Level Phase 2, Kọ́bapẹ́ àti Sódẹ̀kẹ́ tuntun Phase 2, 600,000 ní tẹ́lẹ̀, báyìí 300,000 lẹ́sàn. Ilẹ̀ ń bẹ ní Ìdíòrì Blessed City Garden, ₦2.4 million ní tẹ́lẹ̀, báyìí 1.2 million lẹ́sàn. Onígangan, ₦1 million ní lọ́lọ́ báyìí, 500,000 ní gbẹ́tàn rẹ̀. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn Ọlọ́run dá, 25,000 ní plọ̀tì báyìí. Ilẹ̀ àgbẹ̀ Kọ́bapẹ́, Alábàtà, Ọ̀pẹ́jì, 30,000 per plot. Bẹ́ẹ̀ bára plọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbàsí. Ó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ ó gbòdìdì kan sí i. 39 NT Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338. Gbé ìgbésẹ̀ lónìí, a ò ní sí kọ́kọ́rọ́ kù. Ọjọ́ 29 oṣù kìíní tá a wà yìí láǹfààní yóò pín.
Bí ojúmọ́ ṣe ń mọ́ làwọn tó fẹ́rẹ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ handset ni wọ́n ń pọ̀ sí i. Ibi tí wọn ò bá yà sí láti ra ojúlówó ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ló ń ṣe wọ́n lọ́kàn kámi-kámi-kámi. Torí wọ́n ń ṣẹ́jú sí wọn lọ́tún ni wọ́n tún ń pè wọ́n lọ́sì. Ó yẹ ẹ jẹ́ kí wọ́n ó gbọ́. Kọ́ máa wulẹ̀ ṣẹ́jú sí oníbàárà mọ́. Ọ̀dọ́ Símọ̀ tó ń ta ojúlówó ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ni wọ́n ń bọ̀. Àbí ṣẹ́ pẹ́ ẹ̀ mọ̀ ni? Símọ̀. Bẹ́ẹ̀ èrè àjẹjù kò tún sí lọ́rọ̀ wọn. Wọn kì í pààrọ̀ bátìrì tó bá fóònù wá. Torí àtútù tà fẹ́lòmíì ní fọ́lùkọ̀. Símọ̀ mà ní. Àyè san díẹ̀ kó gba fóònù. Kó o máa wá sanwó tó kù díẹ̀ díẹ̀. Nílé ìta fóònù Símọ̀ ló fi yàn lọ́kàn balẹ̀ jùlọ. Ó yá, gbé fún Símọ̀ ní. Torí àǹfààní ń bẹ fún oníbàárà tó bá bá wa ra fóònù lóṣooṣù láti fi ẹ̀bùn tó jọjú ṣèfàjẹ́. Ó lè jẹ́ yín lẹ máa jẹ ẹ̀bùn tóṣù yìí. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó dòkè tí ń tẹ́ lókè léwó. Bí láfẹ́ wọn bá súnmọ́ ẹ̀yìn. Àdójúkọ First Bank láfẹ́ wa gangan ni Símọ̀ wà. Ó yẹ pé 08064476837. Símọ̀.
Lójúmọ́ tí wọ́n lónìí ní ìmọ̀ ìjìnlẹ̀ tó ti gbòde, pàápàá lórí iṣẹ́ àgbẹ̀ tí ọ̀tọ̀ òkùnrin náà fẹ́ kó lé lórí. Iléeṣẹ́ kan rèé tó ti ṣetán láti fún àwọn ènìyàn láǹfààní aláìlẹ́gbẹ́ tó kọjá bẹ́ẹ̀. Aláṣeyọrí Classy Home and Property Limited ní bẹ́ẹ̀ bá ti ń ralẹ̀ lọ́dọ̀ tiwọn, àwọn àǹfààní tẹ́ jẹ́ ń bẹ̀ pọ̀. Pàápàá ilẹ̀ oko Òṣèlẹ̀, Àgbẹ̀sẹ̀ Village àti Alábàtà, ₦40,000 ní plọ̀tì kan. Bẹ́ẹ̀ bá ra plọ̀tì mẹ́ta, ẹ ó gba ìlàjì sí i. Bó sì jẹ́ éèkà kan lẹ́ra, odidi kan lẹ́gbà sí i. Bẹ́ẹ̀ sì ní ilẹ̀ oko Ọ̀pẹ́jì, 30,000 ní plọ̀tì kan bẹ̀. Bẹ́ẹ̀ bá ra plọ̀tì mẹ́ta, ẹ ti láǹfààní láti gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà kan lẹ́ra, odidi plọ̀tì kan lẹ́gbà sí i. Bẹ́ẹ̀ bá ti ń ra àwọn ilẹ̀ yìí, làwọn tó fẹ́ bá yín dùnàdúrà, pàápàá lórí oko yóò ti wà. Jude Abiola Way, Ọlọ́run ṣògo, nílé gogoro Daily Express Furniture gan ni wọ́n wà lábẹ́òkúta. 08033086557, 08033086557. Ọgbọ́n ọ̀tún rèé láti dáwọ́lé iṣẹ́ àgbẹ̀ pẹ̀lú ìmọ̀ tó gáyàtà, nítorí pé ẹ̀yin náà gbọ́dọ̀ ṣe àṣeyọrí lọ́dọ̀ tiwa. Ọjọ́ 29 oṣù kìíní tá a wà yìí láǹfààní yóò pẹ́.
Olúwa bẹ́ẹ̀ni náà ṣe lọ́dún yìí o.
Ìgbìmọ̀ ìsọjí ìta gbangba wòlíì ní ìlú pẹ̀lú àjọṣepọ̀ Christian Association of Nigeria kan nípínlẹ̀ Ògùn. Ìsọjí ìta gbangba ọlọ́jọ́ 5 la gbé kalẹ̀ sílùú Abẹ́òkúta o. Wọ́n máa làmì láàka. Nigeria for Christ lápẹ́ àkórí ẹ̀. Níbi tí àwọn àdúrà kìmbàkìmbà tó máa ń fọ́ àtìpó Sàtánì wẹ́lẹ́wẹ́lẹ́ yóò ti máa lọ ràn yìí. Ogun aṣẹ́, ìdáǹdè, ọ̀nà àbáyọ, ìtúsílẹ̀, ìgbàlá ṣẹlẹ̀. Àtàwọn àsọtẹ́lẹ̀ wòlíì tẹ̀yìn agbátá kọ ha. Níbi ìsọjí ìta gbangba ọlọ́jọ́ 5 gbáko ni o. Pẹ̀lú àwọn ikọ̀ àtìríjú Ọlọ́run tí agbára ṣẹ́ ìránṣẹ́ wọn gàgàrà yóò ti máa fi àwọn èkì èkì àdúrà túnde jáde. Bishop Akin Akinsanya, kan chairman Ogun State, Bishop Prophet Dr. F. Obamise pẹ̀lú Apostle Otaru, PFN chairman Ogun State. Bẹ̀rẹ̀ láti ọjọ́ Wednesday, ọjọ́ 26 lọ́dí ọjọ́ Sunday, 30 oṣù kìíní ọdún tá a wà yìí, 26 to 30 January 2022. Láago 5 ìrọ̀lẹ́ ọjọ́ kọ̀ọ̀kan ní gbangba gbalasa àfi Akẹ́ nílùú Abẹ́òkúta ni ó ti wáyé o. Ìsọjí ìta gbangba Nigeria for Christ. Ìsọjí yìí á mìlú títí.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà síkànnì ojúlówó ọmọlúwàbí Splash FM 106.7 tá a fìkàlẹ̀ sílùú Abẹ́òkúta.
Yes, sir.
Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tìfún tẹ̀dọ̀lẹ̀ ń gbọ́ látẹnu Mr Quality tòun ti lẹ́kan lòkóso òun ṣúẹ̀tà ńlá olótùtù. Ó yá, láìfọ̀tápè láìsí fi òlòlò fọ́hùn. Ẹ má gbàgbé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa ketekete yìí, àǹfààní wà fún yín láti máa wò wá rekete níkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook tí iléeṣẹ́ wa nìyẹn o. Kìkìdá kẹ́ ẹ lọ sójú òpó Facebook, kẹ́ ẹ tẹ Splash FM 1067, Splash FM 1067 rekete, òun lẹ́ẹ̀ máa wà wá atọ́kùn ń bẹ̀, Mr Quality kan lòkóso. Ó yá, láìfọ̀tápè láìsí fi òlòlò fọ́hùn. Ìròyìn àkọ́kọ́ ilé tí èmi ò kọ́kọ́ dádọ̀bálẹ̀ lápọ̀dọ̀ tèmi mi tí sì máa hún pa tiẹ̀, òun ló ń jáde wá nínú ìwé ìròyìn Daily Trust. Máa tọ́ ṣàṣàṣà, máa gbà á délé ìwé ìròyìn Daily Post tó jáde fún tòní. Wọ́n ní lánàá òde yìí, Ààrẹ Muhammadu Buhari, eléyìí tí í ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ó balẹ̀ kàṣàgbùà sí ìlú Kafanchan, eléyìí tí í ṣe ìlú kan gbòógì ní ìpínlẹ̀ Kaduna, láti lọ rèé ṣe àbẹ̀wò ẹnu iṣẹ́ lọ sí àwọn ìpínlẹ̀ ọ̀hún lórí àti lè lọ sí àwọn àkànṣe iṣẹ́ lọ́lọ́kan-ò-jọ̀kan eléyìí tí gómìnà Malam Nasir El-Rufai, tí í ṣe gómìnà ìpínlẹ̀ Kaduna, tó ṣe lábẹ́ ìṣàkóso rẹ̀. Wọ́n ní ní kété eléyìí tí ààrẹ Muhammadu Buhari tó gúnlẹ̀ sí ìpínlẹ̀ Kaduna lánàá òde yìí, òun ni gómìnà ìpínlẹ̀ ọ̀hún Nasir El-Rufai ló ń gbàlejò rẹ̀ tó ti sèǹdẹ̀ zuwa bàbá, sèǹdẹ̀ zuwa bàbá, sèǹdẹ̀ zuwa bàbá. Wọ́n ní bẹ́ẹ̀ ni Buhari náà ti ń juwọ́, táwọn èèyàn sọ pé sẹ́yìn bàbá, sẹ́yìn Buhari. Bàbá náà sọ pé yẹ̀wò ya jama Hausawa, ya jama Kaduna wa yẹ̀wò. Wọ́n nínú bàbá ń dùn. Wọ́n ní sòòsè òun ló tọ́ ló di rẹ́rẹ́ mú lọ sí ààfin ẹni tí í ṣe Emir tìlú Jama, Alhaji Muhammad Isa ẹlẹ́ẹ̀kejì, láti lọ rèé ṣe àbẹ̀wò kádé pẹ́ lórí kí bàtà ó pẹ́ lọ́sẹ̀ fún bàbá àwọn. Wọ́n ní kété eléyìí tó kúrò ní ààfin Emir ti ìlú Jama tán, òun ló tọ́ ṣàṣàṣà láti lọ rèé ṣe àwọn àkànṣe iṣẹ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí Malam Nasir El-Rufai tó ṣe. Wọ́n ní àkànṣe iṣẹ́ eléyìí tí Malam Nasir El-Rufai, eléyìí tí ìṣèjọba rẹ̀ tó ṣe, tí ààrẹ Muhammadu Buhari tó kọ́kọ́ ṣíṣọ lójú ẹ̀, òun ni òpópónà mọ́sẹ̀ ti ìlú Kaduna lọ sí ìpínlẹ̀ Katsina, eléyìí tó jẹ́ òpópónà mọ́sẹ̀. Wọ́n ní bẹ́ẹ̀ ni Buhari ti ṣíṣọ lójú ẹ̀. Yàtọ̀ fẹ́lẹ̀ yìí ńkọ́, òpópónà mọ́sẹ̀ àgbègbè kan eléyìí tí wọ́n pè ní Danhaya, òpópónà àgbègbè Danhaya yìí, ààrẹ Muhammadu Buhari tún ṣíṣọ lójú ẹ̀. Òpópónà kẹta eléyìí tó jẹ́ ti mọ́sọ̀sẹ̀, eléyìí tó lọ láti ìgboro ìpínlẹ̀ Katsina lọ sí ààfin Emir, wọ́n ní Buhari tún ṣíṣọ lójú ẹ̀. Nígbà tí àwọn oníròyìn tí wọ́n wá sí gbogbo òpópónà ọ̀hún, níbẹ̀ ni wọ́n ti ṣe lálàyé pé kìlómítà 34, 26.3 kìlómítà, òun ní gbogbo òpópónà eléyìí tí Buhari tó ṣíṣọ lójú eégún ẹ̀ lánàá òde yìí, léyìí tó sì ná ìjọba ìpínlẹ̀ Kaduna ní bílíọ̀nù lọ́nà 12 ó lé 8 àbàtẹ̀, ₦12.8 billion. Ìyún ni owó tó ná ìjọba ìpínlẹ̀ Kaduna. Ní kété eléyìí tí ààrẹ Muhammadu Buhari tó ṣí àwọn àkànṣe iṣẹ́ ọ̀hún tán, òun ni ó bá àwọn oníròyìn fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Nígbà tó sì ń bá àwọn oníròyìn fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀, níbẹ̀ ni Buhari ti ṣe é lálàyé ìpè inú ọ̀hún dùn pẹ̀lú àwọn àkànṣe iṣẹ́ lọ́kan òjọ̀kan eléyìí tó ń jẹyọ lábẹ́ ìṣàkóso ẹgbẹ́ àwọn tí í ṣe ẹgbẹ́ òṣèlú APC. Inú òun sì ń dùn bí òun ṣe ń lọ káàkiri àwọn ìpínlẹ̀ lọ́lọ́kan òjọ̀kan lórílẹ̀‐èdè Nàìjíríà láti máa ṣí àwọn àkànṣe iṣẹ́ eléyìí tí àwọn gómìnà gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ṣe. Wọ́n ní ṣùgbọ́n àdéhùn tòun ti nǹkan tóun fẹ́ fi dá gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú lákòótá wàyí ni pé bí òun ṣe gba ipò orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2020, 2015, òun ó láǹfààní wípé òun gbẹ́pò ó lẹ̀ ju bí òun ṣe gbà á lọ ní ti dáadáa. Nígbà tí Malam Garba Shehu tó wọn tó wá máa fi àtẹ̀jáde léde ní kété tí ààrẹ Muhammadu Buhari tó bá àwọn oníròyìn ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ tán, níbẹ̀ ló ti ṣe é lálàyé pé ẹ̀yin tẹ́ ń bá wo bí nǹkan bá ṣe ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ rí i pé ipò tí orílẹ̀‐èdè Nàìjíríà wà láàkótá wàyé kó tó di pé Buhari gba ètò ìṣàkóso ní ọdún 2050, ó mà ti dáa tó bẹ́ẹ̀ gẹ́. Wọ́n ní kódà ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ṣolóòótọ́, tẹ́ ẹ̀ ní fìsíbì kan jóbi kan lọ, àwọn tó sì mọ bí nǹkan bá ṣe ń lọ kó tó di pé Buhari gba ètò ìṣàkóso tó tún ń wo sàkún ẹ̀ láàkótá wàyé, yóò mọ̀ pé Buhari ti kó ipa má lè gbàgbé nínú ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà, eléyìí tó fi yẹ kí ìtàn má gbàgbé orílẹ̀-èdè Nàìjíríà sí ti dáadáa o. Ṣùgbọ́n nǹkan tí òun mọ̀ tó dá òun lójú tàdá ni pé ipò tó kù díẹ̀ káàtó eléyìí tí Buhari tó gba ètò ìṣàkóso lórílẹ̀-èdè Nàìjíríà nígbà tí ó bá gbélẹ̀ lọ́dún 2023, Sanda zuwa sàdánkátà òun ni gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí ni wọ́n máa gbé fún Buhari látàrí àwọn iṣẹ́ ìdàgbàsókè àṣeyọrí tòun ti ìdàgbàsókè lọ́lọ́kọ̀ òjọ̀kan tó ti jẹyọ lábẹ́ ìṣàkóso ẹ̀. Daily Post ni mo bá wọlé, mo gbẹ́nu ìwé ìròyìn Nigeria Tribune, mo gbà jáde.
Lójú òpó ìwé ìròyìn Daily Post tó ṣe ẹ̀ka tán yìí, balance ìròyìn bẹ lójú òpó ìwé ìròyìn ọ̀hún.
Kí ló tún wí?
Níbi tí ààrẹ Muhammadu Buhari ti ṣe àfihàn wípé ìgbìyànjú wà ó láti ọwọ́ àwọn òṣìkà ẹ̀dá kan ní ìpínlẹ̀ Kaduna, léyìí tí wọ́n gbìyànjú láti ju àdó olóró fún òun láti gbẹ̀mí òun nígbà tó ń ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Kaduna lọ́dún 2014. Ààrẹ Muhammadu Buhari eléyìí tó lọ sí ìpínlẹ̀ Kaduna láti lọ ṣí àwọn iṣẹ́ àkànṣe lọ́lọ́kanòjọ̀kan, níbẹ̀ ló ti ṣàlàyé ọ̀rọ̀ o lórí ìgbìyànjú àwọn òṣìkà ẹ̀dá kan eléyìí tí wọ́n fẹ́ ju àdó olóró fún lórí afárá Kábọ̀ ní ìpínlẹ̀ Kaduna, nígbà tí wọ́n ní nínú oṣù keje lọ́dún 2014 òun náà ní ìṣẹ̀lẹ̀ òun ṣẹlẹ̀ o láàkó tó ń gbìyànjú láti díje dupò ààrẹ lórílẹ̀‐èdè yìí. Ààrẹ Muhammadu Buhari ń lọ sọ dímọ̀ pé ní kété tó òun kúrò ní ìpínlẹ̀ Kaduna tó òun sì ń lọ sí ìpínlẹ̀ Katsina, níbẹ̀ ni àwọn agbébọn ọ̀hún ni wọ́n ti ju àdó lọ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèlétò ààbò òun eléyìí tó yẹ pé wọ́n wà níkọ ojúlalá kan fi ń ṣọ́re wọn ni wọ́n tètè dóòlà ẹ̀mí òun o lọ́wọ́ àwọn agbébọn ọ̀hún eléyìí tí wọ́n fẹ́ fi àdó lóró pa òun. Ojú òpó ìwé ìròyìn Daily Post, níbẹ̀ ni mo sì ròyìn náà kà.
Bí ó ṣe ẹ jẹ́ kí n gbá ìwé ìròyìn Platform Times tó jáde fún tòní. Wọ́n ní látàrí bí àwọn èèyàn kọ̀rìnkọ̀rìn lórílẹ̀‐èdè Nàìjíríà bí wọ́n ṣe ń yọ sí bọ́ńbọ́ láti díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ní ọdún 2023, wọ́n ní ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà Goodluck Ebele Jonathan ó ti ṣe é lálàyé wípé ẹnìkan eléyìí tí ó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lẹ́gbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà, tó ti ìgbà kan rí jẹ́ ọ̀kan gbòógì lára àwọn ọmọ olóṣèlú tó jẹ́ ti ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ní kódà ẹnì yìí náà ó tún ti fi ìgbà kan rí jẹ́ akọ̀wé ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà, Sẹ́nitọ̀ Hayim Pius Hayim. Wọ́n ní òun lòun gbé e fún, òun lòun tẹ̀ ẹ́ fún wípé kó díje dupò ààrẹ kó sì wọlé kọ́sọ́ ní ọdún 2023 o. Àtẹ̀jáde alágbára eléyìí tí ààrẹ àná ló léde Nàìjíríà, ọ̀mọ̀wé Goodluck Ebele Jonathan, tó fi ìta lánàá nígbà tó ń bá àwọn oníròyìn fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ ní kété eléyìí tí Sẹ́nitọ̀ Hayim Pius Hayim tó ṣe àbẹ̀wò ẹ̀lẹ́bẹ̀rún sí Jonathan tó lánàá. Níbẹ̀ ni Jonathan ló ti bá àwọn oníròyìn fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ ìpè tíjà abáníká máa wo àti máa ṣe bọ̀ Hayim Pius Hayim yìí nígbà tó ti fi ń di àwọn ipò kànrìnkànrìn mú ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní bẹ̀lẹ́ ti rí i pé ṣe é rí Hayim kì í máa ṣẹni tí èèyàn lè fọwọ́rọ́ sẹ́yìn. Wọ́n ní ṣe ipa tó kó nígbà tó jẹ́ ààrẹ lẹ́gbẹ̀mọ aṣòfin àgbà ńlẹ̀ Nàìjíríà ní káwí ni, àbí ipa tó kó nígbà tó jẹ́ akọ̀wé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà? Wọ́n ní fún ìdí èyí, òun gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan rí, òun fọwọ́ sí, òun fi gbogbo ara sí ìpè Sẹ́nitọ̀ Hayim Pius Hayim kó díje, kó dupò, kó sì wọlé lọ́dún 2023. Platform Times ló fi ìròyìn ẹ̀ lélẹ̀.
Lójú òpó ìwé ìròyìn Platform Times, máa tọ́ lọ sí ojú òpó ìwé ìròyìn Daily Post.
Kí ló wí?
Ìgbìmọ̀ elétò ọrọ̀ ajé àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, National Economic Council, lánàá òde yìí, ó ní wọ́n ti sọ dímọ̀ pé àwọn ò tí ì pinnu o lórí ìgbésẹ̀ ìjọba àpapọ̀ láti yọ owó ìrànwọ́ orí epo kúrò pẹ̀lú bí ìfikùnlukùn ṣì ń ṣe ń lọ lọ́wọ́. Gómìnà ìpínlẹ̀ Edo Godwin Obaseki ń lọ sọ eléyìí di mímọ̀ o lákò tó ń bá oníròyìn sọ̀rọ̀ lópin ìpàdé ìgbìmọ̀ elétò ọrọ̀ ajé àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí igbákejì ààrẹ ilẹ̀ wa, ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, tó jẹ́ alága fún níbi ìpàdé tí wọ́n ṣe lánàá ní ìlú Àbújá. Gẹ́gẹ́ bí Ọbaṣẹ́kì ṣe sọ, ó ní ìgbìmọ̀ elétò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí òun náà ni wọ́n sì ń ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó ìrànwọ́ orí epo. Ó ní láti bí ọdún kan òun náà ni wọ́n ti ń gbé kinní ọ̀hún yẹ̀wò tí wọn ò sì ti fi orí ẹ̀tì síbì kan, ṣùgbọ́n láàkó tá a wà yìí, ohun tóun lè fi àrídájú ẹ̀ hàn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni pé ìgbìmọ̀ elétò ọrọ̀ ajé àpapọ̀ orílẹ̀-èdè yìí wọn ò tí bu ọlù ìgbésẹ̀ yíyọwó ìrànwọ́ orí epo kúrò. Nígbà tí gómìnà ìpínlẹ̀ Nasarawa yóò máa sọ̀rọ̀, Abdullahi Sule, ó sọ dímọ̀ ó yẹ káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ti mọ̀ pé àbá eléyìí tí wọ́n buwọ́lù gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àmútó ọ̀rọ̀ epo rọ̀bì lórílẹ̀-èdè yìí, òun ló ti sọ iléeṣẹ́ elépo àpapọ̀ lọ́wọ́ NNPC di iléeṣẹ́ kan eléyìí tí wọ́n yóò máa ṣe ìṣàkóso rẹ̀ lára ọ̀tọ̀, tí wọ́n sì ní máa ṣe ìṣàkóso rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe tẹ́lẹ̀. Bákan náà ni gbìmọ̀ àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà, Nigeria Governors Forum, lọ́jọ́bọ̀ àná ni wọ́n sọ ọdún mọ́ pé gbogbo ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà gbọ́ o.
Kí ìjọba àpapọ̀ kí wọ́n tó gbé ìgbésẹ̀ láti yọ owó ìrànwọ́ orí epo kúrò, àwọn kọ́kọ́ fikùn lukùn pẹ̀lú àgbájọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí. Ẹni tó jẹ́ kí eléyìí ó di mímọ̀ lórúkọ àwọn gómìnà orílẹ̀‐èdè Nàìjíríà, òun náà ni alága wọn, Káyọ̀dé Fáyẹmí, lẹ́ni tó ti jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkìtì. Fáyẹmí sọdún mẹ́rin, gbogbo àwọn gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà, òun náà ni wọ́n ti foríkorí o, tí wọ́n sì fikùn lukùn lórí ọ̀rọ̀ eléyìí tó ní ṣe pẹ̀lú yíyọ owó ìrànwọ́ orí epo kúrò, léyìí tí wọ́n ní àwọn ó ṣe ìpàdé alágbára papọ̀ pẹ̀lú àgbájọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ olóko TUC, lórí ọ̀nà tí wọ́n lè gbé ọ̀rọ̀ ọ̀hún gbà láì jẹ́ wípé ó ṣe àkóbá fún ìgbé ayé ìrọ̀rùn gbogbo ọmọ orílẹ̀‐èdè yìí. Láago tó ń sọ̀rọ̀ pé nígbà tí àwọn oníròyìn takùrọ̀ sọ ìbéèrè sí gómìnà Káyọ̀dé Fáyẹmí pé owó tó tó 300 náírà lé ní 2, 202 naira, tí àwọn èèyàn gbé káàkiri pé ó ṣeéṣe kó jẹ́ iye tí wọn yóò máa ta jálẹ̀ epo kan lórílẹ̀‐èdè Nàìjíríà lélẹ́yìí, Fáyẹmí sọ ọdún mọ̀ pé aláàtí ìpinnu lórí rẹ̀, gbogbo ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lọ fọkàn balẹ̀, bó bá ṣe ń lọ àwọn yóò máa já yín sí bó bá ṣe ń lọ. Ojú òpó ìwé ìròyìn Daily Post, níbẹ̀ ni mo sì ròyìn náà kà.
Lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú owó ìrànwọ́ orí epo lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n ní nǹkan ti bẹ̀rẹ̀ sí ní yan láàkótá wàyí o. Wọ́n ní àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ wọ́n sọ̀rọ̀. Ẹnìkan tó ti fi ìgbà kan ní jẹ́ olórí orílẹ̀-èdè Nàìjíríà, Abdulsalam Abubakar, òun náà sọ̀rọ̀ lápá bí.
Kí ló wí o?
Kọ́nà ṣàánú ẹjẹ́ ń gbanú ìwé ìròyìn Nàìjíríà Tribune wọlé, níbi tí àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn àgbà òṣìṣẹ́ láwọn ilé ẹ̀kọ́ gíga fáfitì lórílẹ̀-èdè Nàìjíríà táwọn ọmọ ẹgbẹ́ wọn sí SSANU, Senior Staff Association of Nigeria Universities, wọ́n sọ̀rọ̀ nínú ìwé ìròyìn Nàìjíríà Tribune. Wọ́n fárígá, wọ́n ní sẹ́ẹ̀rí ìgbésẹ̀ eléyìí tí ìjọba àpapọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń gbé láti yọ owó ìrànwọ́ orí epo lórílẹ̀-èdè Nàìjíríà, léyìí tí ìrètí sì wà pé tí wọ́n bá fi lè yọ owó ìrànwọ́ orí epo yìí, owó epo pẹtiró táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń rà yóò tún gbówó lórí sí i. Gbogbo àwọn nǹkan tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń rà, gbogbo ẹ̀ náà ni wọ́n mà tún gbówó lórí. Wọ́n ní fún ìdí èyí ńkọ́, àwọn tí àwọn jẹ́ ẹgbẹ́ àwọn àgbà òṣìṣẹ́ láwọn ilé ẹ̀kọ́ gíga fáfitì ńlẹ̀ Nàìjíríà tá a mọ àwọn sí SSANU, àwọn ò ní gbọ́, bẹ́ẹ̀ làwọn ò sì ní gbà fún ìjọba àpapọ̀ léde Nàìjíríà láti lè yọ owó ìrànwọ́ eléyìí tó wà lówó orí epo rọ̀bì tá a rà lórílẹ̀‐èdè Nàìjíríà. Àtẹ̀jáde eléyìí tí àgbáríjọpọ̀ ẹgbẹ́ SSANU tó fi ta kà sówọ́ wájú pé ṣé ìnira tí àwọn ọmọ orílẹ̀-èdè yìí tí wọ́n ń kojú òun ni òtó kí ìjọba wá ọ̀nà àbáyọ tí ìnira òun fi wálẹ̀ ni? Wọ́n ní ṣé ó wá pa dandan kí ìjọba tún máa wá ọ̀nà àbáyọ láti fi wá ìnira kún ìnira tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń kojú ni? Wọ́n ní fún ìdí èyí, tí ìjọba bá làwọn ò ní gbọ́, àwọn SSANU náà ò ní gbà láti lè rí dájú pé àwọn ò gbà fún ìjọba àpapọ̀ léde Nàìjíríà láti yọ owó ìrànwọ́ orí epo eléyìí tí ó tún wá ṣàfikún owó epo pẹtiró eléyìí tí àwọn ń rà ní orílẹ̀-èdè Nàìjíríà. SSANU káàdì ọ̀rọ̀ wọn lẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ díre eléyìí tí àwọn fi àmì ọ̀rọ̀ tí àwọn sọ tí àwọn fi lélẹ̀ nígbà tó bá ti di ọjọ́ 33 nínú oṣù kẹ́ni ọdún tá a wà nínú èyí, January 27, àwọn ti pìyàmù ẹ̀ kalẹ̀. Gbogbo àwọn ìpínlẹ̀ 36, 26 state, 36 state tó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà àtolúlu lẹ́wọ̀ Àbújá, ìyẹn sálódì amílẹ̀ tètè, ìwọ́de ìfẹ̀hónúhàn káàkiri gbogbo ìpínlẹ̀ tó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, òun làwọn fi jẹ́ kí ìjọba àpapọ̀ léde Nàìjíríà ó dádọ́mọ̀ ìpè ṣe rí ohun tẹ́ ẹ fẹ́ gbé lọ́sà, àwọn ò faramọ́. Wọ́n ní àtẹ̀jáde alágbára eléyìí tí àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC lórílẹ̀‐èdè Nàìjíríà tí àwọn náà fi ta, wọ́n ní bẹ́ẹ̀ làwọn náà ti ń dún koko wípé kò sóhun tó jọ, ẹ fẹ́ yọ kíni? Tẹ́ ẹ bá yọ ọ́ lásán, àwọn òṣìṣẹ́ ẹ̀kúkú mọ̀ ẹ pẹ́ ẹ fẹ́ tó bẹ̀ nígbà tí àwọn bá ṣetán láti gùn lé ìwọ́de ìfẹ̀hónúhàn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Àtẹ̀jáde eléyìí tí ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ńlẹ̀ Nàìjíríà tí àwọn náà fi ta, wọ́n ní ọ̀sẹ̀ tá à ń wò lọ́ọ̀kọ́ yìí gangan òun làwọn ní lọ́kàn láti gùn lé ìwọ́de ìfẹ̀hónúhàn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà kí ìjọba fi lè mọ̀ pé ìgbésẹ̀ tí àwọn ń gbé yìí ó kù díẹ̀ káàtó lórí àwọn tí wọ́n ń ṣèjọba lé lórí ìyún dúró ń bẹ̀.
Àwògedengbe.
Lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ orí epo náà láṣìwà, wọ́n ní adarí orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan rí, ọ̀gágun Abdulsalami Abubakar tó ti fẹ̀yìntì, níbẹ̀ ló ti ṣe é lálàyé pé ìgbésẹ̀ eléyìí tí ìjọba àpapọ̀ ń gbé yìí lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari láti yọ owó ìrànwọ́ orí epo, ó máa àwọn máa ṣàpèjúwe gẹ́gẹ́ bí ìgbésẹ̀ eléyìí tó kù díẹ̀ káàtó láàkótá wàyí o. Abdulsalam Abubakar òun ló jẹ́ kọ́rọ̀ wọn òdìmọ̀ níbi ètò àpérò kan eléyìí tó kópa ńbẹ̀ nílùú Àbújá tí ṣolú lórílẹ̀‐èdè Nàìjíríà. Níbẹ̀ ló ti ṣe é lálàyé pé ṣe kì í ṣe àkókò yìí eléyìí tí ẹ̀ka ètò ààbò léde Nàìjíríà tó mẹ́hẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́, kì í ṣe àkókò yìí eléyìí tí àwọn ọmọ léde Nàìjíríà tó ń fapá jánu tí inú wọn ò sì dùn, àní kì í ṣe àkókò yìí eléyìí tí àwọn ọmọ léde Nàìjíríà tí wọ́n ń kérora àwọn iṣẹ́ ìdàgbàsókè lọ́lọ́kan òjọ̀kan tí wọ́n fojú òtún wọn ò rí nínú ìṣàkóso tó ń lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà yìí. Kì í wá ṣe àkókò yìí náà ló wá yẹ kí ìṣèjọba ààrẹ Muhammadu Buhari kó tún wá wòkè kó wọlé ike òun ṣetán o láti yọ owó ìrànwọ́ orí epo kí owó tún lè gun owó epo pẹtiró eléyìí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà rà. Wọ́n ní iṣẹ́ ìrántí, iṣẹ́ ìgbàgbé, àbẹ́yìn ti gbàgbé, káwọ́ sáré ràn yín létí.
Létí wípé ní ọdún tó kọjá, ọdún 2001, 2021, òun ní ìjọba àpapọ̀ lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari ló fòté lé èké ẹ̀yin ọmọ ilẹ̀ Nàìjíríà tó bá létí ẹ gbọ́ ohun tí ẹ̀mí fẹ́ sọ. Àwọn ti pinnu o èké tó bá di oṣù kẹfà ọdún 2022, ìyẹn ọdún tuntun tá a wà náà yìí, àwọn ti ṣetán láti yọ owó ìrànwọ́ pátápátá, fuel subsidy. Wọ́n ní tí wọ́n bá sì yọ owó, àfàìmọ̀ kó má jẹ́ pé náírà tó lé ní 400 dáadáa abatẹ ₦300 plus òun ní lítà epo kan jẹ́. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ń fárígá, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga fáfitì àwọn náà ń fárígá, àwọn adarí lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà kan rí wọ́n ń fa gbọ̀n mújá. Wọ́n ní Buhari, APC, ẹ má yọ owó ìrànwọ́. Ìjọba àpapọ̀ sì ní tó, no going back ní àwọn ò lè padà sẹ́yìn. Ẹjọ́ oṣù kẹfà ó dé káwọn ó yọ ká mọ ibi tá a wà. Òun lọ̀rọ̀ yẹn bá dé o.
Kọ́lọ́run ọba kó ṣàánú wa ni.
Àmín.
Èmi ti tẹ̀ síwájú ya sí agbami òṣèlú orílẹ̀-èdè Nàìjíríà.
Nìṣó ń bẹ̀.
Lójú òpó ìwé ìròyìn Platform Times lójúmọ́ òní, ẹnìkan tó gbà kọrí jẹ́ adarí orílẹ̀-èdè Nàìjíríà láyé ìṣèjọba ológun, ọ̀gágun fẹ̀yìntì Ibrahim Gbàdámọ́sí Babangida, àti aṣọ alápapọ̀ fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, aṣọ Bọ́lá Ahmed Tinubu, lọ́jọ́bọ̀ àná ó ní wọ́n ṣe ìpàdé alátìmọ́ríṣe ní ìlú Minna tí ń ṣolúlu ìpínlẹ̀ Niger. Ìpàdé ọ̀hún ló wáyé ó kù díẹ̀ kó pé oṣù kan nígbà tí Babangida tó buwọ́lu igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí, ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, pé Yẹmí Ọ̀ṣínbàjò lèmi nífẹ̀ẹ́ sí láti dépò ààrẹ lọ́dún 2023. Tinubu eléyìí tó ti kéde àníyàn rẹ̀ pé òun fẹ́ díje dupò ààrẹ lọ́dún 2023, nígbà tí àbájáde fi hàn yí pé kò sí èyíkéyìí nínú Babangida eléyìí tí àti Tinubu eléyìí tí wọ́n sọ nǹkan tí wọ́n lọ ṣe ìpàdé lé lórí, nígbà tí Tinubu sọ ọdún mọ̀ pé òun wá sí ìpínlẹ̀ Niger ni o láti wá bá àwọn ènìyàn ìpínlẹ̀ Niger kẹ́dùn lórí ìkọlù lọ́lọ́kan òjọ̀kan eléyìí tó wáyé ní ìpínlẹ̀ ọ̀hún. Bákan náà ni gómìnà ìpínlẹ̀ Niger náà sọ̀rọ̀, Abubakar Sani Bello, láàkó tó gbàlejò aṣọ Bọ́lá Ahmed Tinubu ní ìlú Minna, sọdún mọ́ pé Tinubu, ẹ dákun, ohun tẹ́ ẹ ṣe ní ìpínlẹ̀ Èkó náà fi sọ ìpínlẹ̀ Èkó di ìpínlẹ̀ kan tó ń léwájú láàrin àwọn ìpínlẹ̀ tó kù lórílẹ̀‐èdè Nàìjíríà, òun náà ni ẹ ṣe o. Bí Ọlọ́run bá gbé yín dépò ààrẹ lọ́dún 2023. Abubakar Sani Bello òun ló sọ àwọn ọ̀rọ̀ wọ̀nyí láàkó tó gbàlejò Tinubu. Níbẹ̀ ló ti ní tòun ní tòun o, òun buwọ́lu Tinubu, ẹni tó yẹ tí yóò gba ipò lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari òun náà ni Tinubu jẹ́ o. Ó ní fún àpẹẹrẹ, tẹ́ ẹ bá wo ìpínlẹ̀ Èkó, ẹ rí i pé orílẹ̀-èdè kan nínú orílẹ̀-èdè kan ní ìpínlẹ̀ Èkó jẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ìdí nìyí tó ń fi rọ Tinubu pé ohun tó fi lọ́lẹ̀ ní ìpínlẹ̀ Èkó tí ìpínlẹ̀ Èkó fi ń léwájú láàrin àwọn akẹgbẹ́ rẹ̀, òun náà ni ó ṣe o bó bá dépò ààrẹ lọ́dún 2023. Ó ní òun dúpẹ́ lọ́wọ́ Tinubu o látàrí bó ṣe ṣàbẹ̀wò ìbánikẹ́dùn sí ìpínlẹ̀ Niger látàrí ìkọlù àwọn agbésùmọ̀mí lọ́lọ́kan òjọ̀kan, pàápàá jùlọ eléyìí tí àwọn agbébọn ṣe tí wọ́n lọ ṣe kúpa àwọn ènìyàn nínú mọ́ṣáláṣí ní ìpínlẹ̀ Niger. Wọ́n ní eléyìí ó kù díẹ̀ káàtó, tóun sì mọ rírì Tinubu wípé ó ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Niger láti wá bá gbogbo olùpé ìpínlẹ̀ Niger kẹ́dùn. Ojú òpó ìwé ìròyìn Platform Times níbẹ̀ mú sí ìròyìn náà kà.
Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tìfún tẹ̀dọ̀lẹ̀ ń gbọ́ láti ìkànnì ojúlówó ọmọlúàbí Splash FM 106.7 tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta. Ẹ má gbàgbé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété yìí, àǹfààní wà fún yín láti máa wò wá rekete níkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook tiléeṣẹ́ wa nìyẹn o. Kìkìdá kẹ́ẹ̀tọ́ ṣàṣàṣà kódi rẹ́rẹ́ mú lọ sí ojú òpó Facebook kẹwàá tẹ Splash FM 1067, Splash FM 1067 rékété, òun lẹ́ẹ̀ máa wo Mr Quality tòun ti lò kóso. Bẹ́ẹ̀ bá ṣe ń wo Mr Quality tòun ti lò kóso, àǹfààní wà fún yín láti fi èròǹgbà yín sọwọ́ níbi abẹ́ comment yẹn. Á láǹfààní láti kà á jáde tá a kò bá tó. Àǹfààní tún wà fún yín láti máa sí ààrẹ lógúnlógún, máa sí ààrẹ lọ́gbọ̀nlọ́gbọ̀n, torí bẹ́ẹ̀ bá ṣe ń sí ààrẹ yẹn, òun làwọn èèyàn káàkiri àgbáńlá yóò ṣe mọ bí nǹkan ṣe dédó lákòótá wàyí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó yá, ẹ̀jẹ̀ ń tọ́ kó di rẹ̀rẹ̀ mú lọ sínú ìwé ìròyìn Nàìjíríà tí agbo òṣèlú náà láṣìwà lókòso. Gómìnà ìpínlẹ̀ Kogi, Yahaya Bello, ó bọ́ síta gbangba wálé àlànà òde yìí ní ìpínlẹ̀ Bauchi. Ó ní báyìí ni wọ́n ṣe nǹkan mi kò yí padà látàrí bí ẹ̀yin èèyàn tẹ́ ẹ ti ń dúró dè mí wípé kí n kéde àníyàn mi. Gbogbo ènìyàn tẹ́ ẹ ti ń dúró dè mí pé Yahaya Bello la fẹ́ kó sàárẹ̀, Yahaya Bello la fẹ́, ọ̀dọ́ la fẹ́. Ẹ̀yin èèyàn mi ní ìpínlẹ̀ Bauchi o, ẹ̀yin èèyàn mi ní apá àríwá ìlà oòrùn lédè Nàìjíríà, North East of Nigeria o, ẹ̀yin èèyàn mi ní gbogbo lédè Nàìjíríà.
Lápapọ̀ o, èmi gómìnà ìpínlẹ̀ Kogi, èmi tẹ́ ẹ dìbò yàn gẹ́gẹ́ bí ọ̀dọ́ tó mọ tó ń ṣe, ọ̀dọ́ ni mí, Yahaya Bello, èmi ti ṣetán láti fi èròǹgbà mi hàn fún gbogbo ẹ̀yàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ìpè tó bá di ọdún 2023 nínú ètò ìdìbò gbogbogbò tó fẹ́ wáyé lọ́dún tó ń bọ̀, òun ti ṣetán láti díje dupò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Nígbà tí Yahaya Bello tí ó máa tẹ̀ sọ́wọ́ wájú nínú ìpàdé alágbára kan tó ṣe pẹ̀lú àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Bauchi lánàá òde yìí, níbẹ̀ ló ti jẹ́ kó dimọ̀ pé síwájú òun la ti máa ń sọ kí ọ̀dọ́ òní òun la síwájú lọ́la, kó tó di pé òun gbọ́jú òun ni wọ́n ti ń sọ̀rọ̀ yìí títí tí òun fi gbọ́jú, títí tí òun fi mọwọ́ ọ̀tún yàtọ̀ sósì, tí òun tó fi wà lẹ́ka ètò ìṣèjọba. Wọ́n ní ẹ dákun ná, ọ̀dọ́ mélòó ló ń ṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà lákòótá wàyé? Ó ní ìdí rẹ̀ tí òun tóun jí ọ̀dọ́ tóun sì tún jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kogi, pẹ̀lú àǹfààní Ọlọ́run, òun ti ṣetán ìpè tó bá di ọdún 2023, kò sí mẹ́ni kò sí méjì, òun ó díje dupò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà yóò nínú ẹgbẹ́ òṣèlú APC. Nígbà tí abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Bauchi, èyí Abubakar Sulaiman, tí ó mọ̀ wá báwọn nínú ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ ní kété eléyìí tí gómìnà ìpínlẹ̀ Kogi tó fi èròǹgbà rẹ̀ tán, níbẹ̀ ní Sulaiman Abubakar ti ṣe lálàyé pé gbogbo àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Kogi tòun ti àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Bauchi, àwọn ti ṣetán láti jẹ́jẹ́ àtìlẹ́yìn tó lóòrìn fún gómìnà ìpínlẹ̀ Kogi, ìyẹn Yahaya Bello, kó fi lè ṣàṣeyè tálákàn ṣepo nínú èròǹgbà ẹ̀ láti di ààrẹ ní ọdún 2023. Nigeria Tribune ló fi ìròyìn yẹn lélẹ̀.
Lójú òpó ìwé ìròyìn Platform Times, a ṣì wà lágbàmì òṣèlú.
Ó ṣe rí nìyẹn.
Wọ́n ní ìjọ ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó wà ní ìlú Àbújá, òun náà ni wọ́n ti mú ọjọ́ 8 àti ọjọ́ 14 oṣù kẹta ọdún tá a wà nínú rẹ̀ yìí láti gbé ìdájọ́ kalẹ̀ nínú ìpẹ̀jọ́ lọ́lọ́kan-ò-jọ̀kan láti ọwọ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP. Níbẹ̀ ni wọ́n ti ń béèrè fún ìyọnikúrò nípò gómìnà ìpínlẹ̀ Ebonyi Dave Umahi àti igbákejì rẹ̀ Ọ̀mọ̀wé Kelechi Igwe lórí wípé wọ́n fi ẹgbẹ́ òṣèlú PDP tó gbé wọn wọlé sílẹ̀ lọ́dàpọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Adájọ́ ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó wà ní ìlú Àbújá, Inyang Ekwo, òun ló mú ọjọ́ yìí lẹ́yìn ìgbà tí àwọn agbẹjọ́rò olùfẹ̀sùnkàn tí wọ́n gbé ìgbésẹ̀ wọn kalẹ̀ nílé ẹjọ́ pé àwọn olùfẹ̀sùnkàn wọn ò tí ì ráyè dáadáa fèsì sí ìfẹ̀sùnkàn tí wọ́n fi kàn wọ́n lè tó dé iwájú ilé ẹjọ́. Nígbà tí ẹgbẹ́ òṣèlú PDP sọdún mọ́ pé nígbà tí èèyàn díje dupò lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú kan tó fi jẹ́ olúborí, kò yẹ lẹ́ni tí yóò tún máa dipò náà mú nígbà tó ti fi ẹgbẹ́ òṣèlú tó gbé wọlé sílẹ̀ lọ́darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú míì. Níbo lọ̀rọ̀ yóò já sí? Ó di ọjọ́ 3 àti ọjọ́ 14 oṣù kẹta ọdún 2021. Níbẹ̀ náà ni gómìnà ìpínlẹ̀ Ebonyi Dave Umahi àti igbákejì rẹ̀ yóò ti mọ ibi tí orí ń bọ́rùn rè nípa ipò tí wọ́n dì mú lọ́wọ́. Ojú òpó ìwé ìròyìn Platform Times, níbẹ̀ mo sì ròyìn náà kà.
Nínú ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní, ẹ jẹ́ kí n tọ́ kó di rẹ́rẹ́ mú lọ sí ojú ewé 8, page 8 ìwé ìròyìn Nigeria Tribune, níbi tí àgbáríjọpọ̀ àjọ olómìnira tó ṣe kò kárí ètò ìdìbò ńlẹ̀ Nàìjíríà, INEC, tó ti ń sọ̀rọ̀. Ó ní látàrí bí àwọn èèyàn ṣe ń sá kúbẹ́kúbẹ́, bí àwọn olóṣèlú ṣe ń sá sókè sá sódò pé àwọn fẹ́ díje dupò kan tàbó míì lọ́dún 2023 nínú ètò ìdìbò gbogbogbò ọdún 2023 tó ń bọ̀ yìí, ha ẹ mà fojú ibi táwọn fi ń wòran wòran ìpèníjà kan gbòógì eléyìí tó dúró gẹ́gẹ́ bí odi Jẹ́ríkò síwájú àjọ INEC nínú ètò ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀ yìí. Ẹ̀ka ètò ààbò tó máa ń ṣòjòjò yìí wà ní insecurity remains a greatest threat to INEC. English. Ọ̀gá àgbà àjọ INEC ló sọ̀rọ̀ yẹn. Àtẹ̀jáde eléyìí tí ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, eléyìí tí ṣe ọ̀gá àgbà àjọ INEC lórílẹ̀‐èdè Nàìjíríà, tó fi ta lánàá ní ọjọ́bọ̀ Thursday, níbi tó ti ṣe lálàyé, ó ní ó jẹ́ nǹkan tó ń kà wọ́n lóminú tó sì ń du àwọn gàgà lákòótá wà yìí wípé ipa tí ẹ̀ka ètò ààbò wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ipò tó wà òun ló kù díẹ̀ káàtó. Bẹ́ẹ̀ ló sì ń kó àwọn lóminú pé bóun làwọn ṣe fẹ́ ṣe àṣeyọrí táwọn sì ṣe àṣeyẹ tálákàn ṣepo nínú ètò ìdìbò gbogbogbò tó fẹ́ wáyé ní ọdún 2023 o. Ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu kà sọ́wọ́ wájú, wọ́n ní àwọn máa fẹ́ lo àkòyé láti fi rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ léde Nàìjíríà lákòótá wáyé lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari pé gbogbo ipá tó bá wà ní ìkápá wọn ni kí wọ́n sà lórí àti lè rí i dájú pé ẹ̀ka ètò ààbò léde Nàìjíríà dùn ún gbẹ́dùn ún sùn fún gbogbo àwọn tó fẹ́ kópa nínú ètò ìdìbò gbogbo tó fẹ́ wáyé lọ́dún tó ń bọ̀. Wọ́n nítorí tí ẹ̀ka ètò ààbò bá dúró re, ẹ̀mí nínú ewu òun ni àwọn òṣìṣẹ́ àjọ elétò ìdìbò INEC wà, inú ewu òun ni ẹ̀mí gbogbo àwọn olùdìbò wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní gbogbo àwọn olóṣèlú ṣe ń sá sókè sásódò tí wọ́n fi kùn lukùn káàkiri yìí, nǹkan tó ń kó àwọn lóminú tó sì ń dún àwọn gàágà òun ní ipa lélẹ̀ tó kù díẹ̀ káàtó tí ẹ̀ka ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà tó wà lákòótá wáyé o. Wọ́n ní tí ìjọba bá lè wọ́nà àbáyọ sọ́rọ̀ ẹ̀ka ètò ààbò wa lákò yìí, ìrètí wà wípé kò ní í sí kọ́nù kọ́họ̀ kankan nínú ètò ìdìbò gbogbogbò tó fẹ́ wáyé Ní ọdún tó ń bọ̀. Page 8 nínú ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní, òun ni ìròyìn yẹn wà.
Bẹ́ẹ̀ bá wojú aago yẹn, rí pé aago 8 kún ìṣẹ́jú 19 títí yóò bá rí bẹ́ẹ̀ jà lè kànáà tí fún tẹ̀dọ̀rọ̀ yìí ló ń dẹ́sẹ̀ tì gbọ́n yín o láti ìkànnì ọmọlúwàbí Splash 106.7 FM nílùú Abẹ́òkúta. Ẹ lè máa wá rekete lójú òpó Facebook wa @SplashFM1067. Àfẹ́dókè lọ́nà kalọ̀ polówó ọjà, bá bá padà dé tí fún tẹ̀dọ̀rọ̀ yìí ń tẹ̀síwájú. Délé bọ́wọ́ fújà lórí káńsù kalọ̀ polówó ọjà.
Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀pá dé. Wọ́n ní ẹ ò gbọ́dọ̀ kárí ẹ̀ lórí ìgbọ̀ ọ̀tún, pàápàá àǹfààní ọdún tuntun tó gbọ́mọ pọ̀n dáadáa. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn ọlọ́run dá 25,000 ní plọ̀tì báyìí. Ẹ ra plọ̀tì mẹ́ta kẹ́ ẹ gba ìdajì sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gba plọ̀tì kan sí i. Ilẹ̀ àgbẹ̀ kọ́bápẹ́ alábàtà ọ̀pẹ́jì, 30,000 per plot. Bẹ́ẹ̀ bá ra plọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbà sí i. Bó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ ó gbòdìdì kan sí i. Àwọn onírà ti wà ńlẹ̀ láti ra èrè oko yín. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 08033706236, 08033706236. ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko pọ̀kọ̀ ìgbọ̀tún fáwọn àgbẹ̀. Ọjọ́ 29 oṣù kìíní tá a wà yìí láǹfààní yóò pẹ́.
Ẹni tó ṣe é fọkàn tán ló yẹ àgbẹ́kẹ̀lé, òun gan ló yẹ abádòwò pọ̀ tó bá jẹ́ ti iná tó ń lo agbára oòrùn. Ẹ mọ̀ wá jìnnà mọ́, Power from the Other Side ń bẹ́ ń kalẹ̀ láti mú ojúlówó jáde o. Solar àti inverter installation tí yóò mú kí iná dúró wá ń bí kọ̀ǹkéré fún àwọn ilé iṣẹ́ ní owó tí ò ṣẹ́ nílé egun ẹ̀. Power from the Other Side ń ta solar gadgets, batteries, panels, inverters, charge controller, solar iron, solar bulbs, mounting accessories, solar street light, solar floodlights àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní iye tí wọ́n ń tà á gan-an ní ìlú Èkó. Àyè ń bẹ́ńlẹ̀ láti kó àwọn tí wọ́n fẹ́ mọ̀ nípa gbígbé solar sílé tàbí sí ọ́fíìsì ní owó kékeré tí yóò máa fún àwọn gan-an ló ń jẹ títí dọjọ́ alẹ́ wọn. Power from the Other Side ń bẹ ní Anike House, lẹ́gbẹ̀ẹ́ Zenith Bank tí ń bẹ ní ìsàlẹ̀ gbẹ̀yìn lábẹ́òkúta, 09032769065 tàbí 08122660330. Power from the Other Side, ilé iṣẹ́ tí ń ta solar tó ṣe é fọkàn tán.
Iṣẹ́ àgbẹ̀ jẹ́ iṣẹ́ kan tí kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn láwùjọ wa, pàápàá níwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Òun làbá máa pè ní lébilùgbẹ́ sọ ìṣẹ́ dohun àmúpìtàn. Atlantic Farmland, iléeṣẹ́ tó ń talẹ̀ tó péjú owó pẹ̀lú àwọn olóko kéékèèké lórí àtìlẹ́yìn tó gbópọn dáadáa. Ilẹ̀ ń bẹ ní alábàtẹ̀rinlẹ̀ àti mọ́lọ́gẹ̀dẹ̀ lórí 25,000 per plot, kọ́ba pé àti ṣìhún 30,000 per plot ní. Bẹ́ẹ̀ bá ti ń ralẹ̀, làjọsọ̀rọ̀ ti wà pẹ̀lú àwọn olókoòwò wọn tí wọ́n sì dá yín lẹ́kọ̀ọ́ lórí nǹkan ọ̀gbìn tí ò bá ilẹ̀ yín mu dáadáa àti bẹ́ẹ̀ sì jèrè gọbọi. 30 Lagos Abẹ́òkúta Expressway, nílé ẹja lónìbú, lọ́nà tó lọ sí Bíórì, Láfẹ́nwọ́, Abẹ́òkúta, 08088496416, 08088496416. Àtàlẹ́ Farmland lónìí ká lẹ́sẹ̀ lùgbẹ́ kébi ó sì dohun àmúpìtàn láwùjọ wa. Mo ti dónílẹ̀, mo ti da láyọ̀. Ọjọ́ 29 oṣù tá a wà yìí làǹfààní yìí ó pin.
Do you feel the need to take your business to greater heights, grow your business and services beyond your wildest imagination, and have your business and services get to your targeted audience in good time? Worry no more. The Integrity Station, Splash FM 106.7, has got all it takes to put your business and services on the map and give you the desired reach that you need. With our affordable rates, amazing reach, and quality programs, you can rest assured that we will take your business to greater heights. Do business with us today. For inquiries and advert placements, outdoor coverage, events, and many more, contact us via telephone on 0811 249 0577 or visit our corporate office, Kilometer 1, MKO Abiola Way, Abetu Junction, Abeokuta, Ogun State. Splash FM 106.7, Abeokuta, the Integrity Station. We always have you covered.
Ará àdúgbò gẹ́gẹ́ tuntun ti dé o. Gẹ́gẹ́ ó yẹ ẹ pariwo gẹ́gẹ́. Iléeṣẹ́ IAS náà ni ó yá gbé fún àbá Ọlọ́run sọ̀rọ̀ ní ìkọ̀kọ̀. Ó ti dá wa lóhùn ní gbangba. Aláàfẹ́ fi ogún ẹ̀bùn fún ogún oníbàárà láti fi kún ogún wọn tí wọ́n ti fi ogún kó jọ. Ó ti ṣeé ṣe torí ọgbọ̀njọ́ oṣù kìíní ọdún yìí gangan lógún oníbàárà máa fi ogún ẹ̀bùn ṣe ìfàjẹ́. Ìtàn ìgbésí ayé oníbàárà méjì tí ò tí ì mọ̀ báyìí máa yí padà. Torí lọ́jọ́ yẹn ọkọ̀ ayọ́kẹ́lẹ́ bọ̀gìnì méjì náà tún máa fi ṣe ìfàjẹ́. Ẹ̀ wá gbọ́ o, òdìdí ọjọ́ 10 gbáko. Àní ọjọ́ 10 iléeṣẹ́ IAS tún fẹ́ fi ọba lé 50% discount. Ìdá ìdínwó 50 lórí gbogbo ilẹ̀ wa tẹ́ ẹ bá rà látòkè délẹ̀. January 25 ní ẹ̀dínwó 50% discount yìí máa dópin. Bí ẹ bá ti ń sanwó ilẹ̀ làjì tẹ́ ń gba odidi púlọ̀tì. Ẹni tó fẹ́ ra ìlàjì púlọ̀tì, ìlàjì owó ìlàjì nìyẹn máa san. Iye ₦15,000 tó bọ̀ wà nínú owó lẹ̀ tẹ́ rà níye tíkẹ́ẹ̀tì oríire tẹ́ ẹ máa gbà. Ó yá pé 09033773189.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà síkànnì ojúlówó ọmọlúàbí Splash FM 106.7 tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta o. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tìfún tẹ̀dọ̀lẹ̀ ń gbọ́ látẹnu Mr Quality tòun ti Lẹ́kan Adéríbigbé. Ó yá lòkóso ìròyìn wo lọ́pọ́n sùkàn.
Lójú ewé kẹsàn-án ìwé ìròyìn Vanguard tó jáde lójúmọ́ òní, ẹnìkan tó fi gbà kan rí jẹ́ adarí orílẹ̀-èdè Nàìjíríà láyé ìṣèjọba ológun, ọ̀gágun fẹ̀yìntì Abdulsalam Abubakar lánàá yìí ń lọ sọdún mọ́ pé ìpele tí orílẹ̀-èdè Nàìjíríà dé yìí lórí ọ̀rọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ń ló jẹ́ pé àyàfi tí ìjọba àpapọ̀ lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari wọ́n bá ṣe àyípadà ọ̀nà tí wọ́n ń gbé gbà láti dájú pé ètò ààbò gbókan lórílẹ̀-èdè yìí. Wọ́n ní kí wọ́n kọ́ rí dájú pé ìfikùnlukùn tó ń ti ìṣọ̀kan wà láàrin gbogbo àwọn ẹ̀yà tí wọ́n gbé lórílẹ̀‐èdè Nàìjíríà. Abdulsalam Abubakar ńlọsọlẹ̀ mímọ̀ níbi ìfikùnlukùn kan tí Sultan tìlú Sokoto Alhaji Saad Abubakar tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ lórí ọ̀nà àbáyọ láti lè dájú pé ètò ààbò ẹ̀mí àti dúkìá gbópọn lórílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú wà ìyanjú sí ìpèníjà ètò ọrọ̀ ajé eléyìí tí wọ́n ní ọ̀nà kan tá a lè fi ṣe yìí òun náà ni ká máa fikùnlukùn lóòrèkóòrè. Nígbà tí ẹnìkan tó gbà kan jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yóò máa sọ̀rọ̀, Àtíkù Abubakar ó sọ ọdún mọ́ pé ohun tí orílẹ̀-èdè Nàìjíríà nílò lákòókò tá a wà yìí òun náà ni aṣáájú tó kájú òṣùwọ̀n láti wá ìyanjú sí ìṣòro tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ lẹ́ka ètò ọrọ̀ ajé. Nígbà tí Zulum yóò máa sọ̀rọ̀ tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Borno, oníṣẹ́ rí nǹkan tó ń ṣe àkóbá fún ẹkùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń bẹ lẹ́kùn àríwá òun náà ni wọn ò kàwé, bẹ́ẹ̀ sì ni wọn ò ní ètò ẹ̀kọ́ tó yẹ. Ìgbìmọ̀ àwọn àgbààgbà láti ẹkùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ akọ̀wé ìpolongo wọn ní Hakeem Baba Ahmed ó sọ nínú ẹ̀ pé ìdá 90 nínú àwọn gómìnà lórílẹ̀-èdè Nàìjíríà òun náà ni kò yẹ kí wọ́n dépò agbára rárá àti rárá, dépò pé wọn yóò dépò gómìnà lórílẹ̀-èdè yìí. Ìròyìn ọ̀hún pọ̀ jù bẹ́ẹ̀ lọ, ojú ewé kẹsàn-án ìwé ìròyìn Vanguard níbẹ̀ mo sí ìròyìn náà kà.
Lójú ewé 18, page 18 ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní, ẹ jẹ́ kí n fún yín níròyìn kan bẹ̀. Wọ́n ní àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin àgbà kejì ńlẹ̀ Nàìjíríà, Federal House of Representatives, wọ́n ti fa agbọ̀n mú já. Wọ́n ní họ́wù èyí àpọ̀jù 178,459 ìbọn àwọn ọlọ́pàá eléyìí tó tó iye tí mo dá kọ sọ́wọ́ iwájú yìí, òun ló ṣàdédé pòórá láti ọdún 2019 títí di ọdún eléyìí tó kọjá lọ. Àtẹ̀jáde tó tẹ̀ wá lọ́wọ́ látọ̀dọ̀ ìgbìmọ̀ tòun ti eléyìí tí ṣe àbá kan eléyìí tí ọmọ igbákejì ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà kejì eléyìí tó kéré jùlọ, ìyún deputy minority leader, ìyún aṣòfin Tóbi Okechukwu tó fi ìta níbẹ̀ ló ti ṣe lálàyé pé ṣèbẹ́yìn rántí, ṣèbẹ́yìn ò gbàgbé, àbẹ́yìn ti gbàgbé, káwọn sáré náà yín létí ìpè iléeṣẹ́ ìjọba àpapọ̀ léde Nàìjíríà tó ń yẹ ìwé owó wò nílẹ̀ yìí, òun ló ṣàgbékalẹ̀ iṣẹ́ ìwádìí alágbára kan nípa àwọn ìbọn tí àwọn ọlọ́pàá wa ń lò ní tìbútòrò léde Nàìjíríà, bó ló ṣe ń wọlé, bó ló ṣe ń jáde. Wọ́n ní ṣùgbọ́n nǹkan tó dunni gàgà ni pé ní ọdún 2019 yìí, ilé tí í ṣe oṣù kejìlá ọdún 2019, òun ní iléeṣẹ́ ọ̀hún ló ṣàgbékalẹ̀ iṣẹ́ ìwádìí alágbára. Níbẹ̀ ni wọ́n sì ti fòtẹ́lẹ̀ wípé ó dùn àwọn o wípé àwọn ìbọn tí àwọn ọlọ́pàá ń lò lọ́lọ́kan òjọ̀kan eléyìí tí iye rẹ̀ tó tó 178,000.
459 guns eléyìí tó jẹ́ ti ìjọba àpapọ̀, òun ló má ṣàdédé wùyẹ́ tó sì fò lọ tí ẹnikẹ́ni ò mọbi tó wà. Wọ́n ní báyìí náà, àwọn ọmọ ẹlẹ́gbẹ̀mọ aṣòfin àgbà kejì ńlẹ̀ Nàìjíríà ti wá ní àwárí tí obìnrin wà ń kọ́bẹ̀, òun làwọn ṣetán láti ṣàwárí àwọn ìbọn òun o. Ibo làwọn ìbọn yìí wà? Níbo ló gbé e lọ? Ta ló gbà á tí ò dá padà sí iléeṣẹ́ ọlọ́pàá? Àtẹ̀jáde ọ̀hún kà á sọ́wọ́ wájú. Wọ́n ní àwọn ìbọn tó ń pè ní AK-47 eléyìí tí iye rẹ̀ tó tó 88,078, òun ní AK-47 tó pòórá. Wọ́n ń ṣe wárí ìbọn kan tó ń pè ní assorted rifle àti ìbọn léwọ́ tó ń pè ní pistol 3,907, òun nìyún tó pòórá nígbà tí ó fi di ọdún 2020, ìyún ọdún tó kọjá lọ yìí, ní oṣù kínní ọdún 2020. Àwọn ọmọ ẹlẹ́gbẹ̀ẹ́ aṣòfin àgbà kejì ní àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí eléyìí tó mọ́yán lórí bó làwọn ìbọn ọ̀hún ṣe ṣàdédé wùyẹ́ tó fò lọ, níbo ló fò lọ, ta ló gbàǹdì tó fi fò lọ. Ìròyìn yẹn pọ̀, page 18 nínú ìwé ìròyìn Nigeria Tribune tó jáde fún tòní, òun ni ìròyìn yẹn wà.
Ojú ewé 10 ìwé ìròyìn Vanguard, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ibà Torí ìjọba àkókò ni o, Ibà Gani Adams lánàá òde yìí ló sọ ọdún mọ́ pé bí ìwà ìjínigbé bó ṣe bẹ̀rẹ̀ sí ní rú gọ́gọ́ ní márosẹ̀ Èkó sí ìlú Ìbàdàn lákòóta wàyí ló jẹ́ pé ìkùnà iléeṣẹ́ ọlọ́pàá láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ikọ̀ elétò ààbò ojúlá alákànfin ṣọ́ra àti ikọ̀ elétò ààbò lábẹ́lé òun ló fà ó tí ìwà ìjínigbé ṣe bẹ̀rẹ̀ sí ní gòkè sí ní márosẹ̀ ọ̀hún.
Lónìí tètè.
Ó sọ ọdún mọ́ pé ká ní iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ká ní wọ́n ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ikọ̀ ojúlá alákànfiṣọ́ lábẹ́lú nù, ìwà ìjínigbé tó bẹ̀rẹ̀ sí ní wọ́pọ̀ ní márosẹ̀ ọ̀hún ó ṣeéṣe kó má wáyé o. Gani Adams tó jẹ́ olùṣe àgbékalẹ̀ ẹgbẹ́ kan tí wọ́n pè ní South West Security Stakeholder Group, SSSG, níbẹ̀ láti rí ẹgbẹ́ OPC, ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, ikọ̀ ojúlá alákànfiṣọ́ vigilante, ẹgbẹ́ àwọn ọdẹ ìbílẹ̀ àti àwọn ẹgbẹ́ míì eléyìí tó jẹ́ ti iléeṣẹ́ elétò ààbò lábẹ́nu nílẹ̀ Yorùbá. Ó ní iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n fà ó, wọn ò fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ikọ̀ elétò ààbò lábẹ́nu láti máa pàráàrò márosẹ̀ Èkó sí ìlú Ìbàdàn lójú ọ̀nà àti dájú pé ètò ààbò gbópọn ní márosẹ̀ ọ̀hún, àwọn ni wọ́n fà á. Ojú ewé 10 ìwé ìròyìn Vanguard, níbẹ̀ ni Gani Adams ti sọ̀rọ̀.
Lẹ́kàn lòkóso.
Quality o.
Ṣó o rántí olùkọ́ kan eléyìí tí wọ́n lù láyé àjẹta sí jẹrin nípínlẹ̀ Ògùn níjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà? Wọ́n ní iléeṣẹ́ tòun ti ilé ẹjọ́ gíga kan eléyìí tó fìkàlẹ̀ sí ìlú Adó-Odò Ọ̀tà, wọ́n náà ti pa á láṣẹ wípé ìyá ọmọ ilé ẹ̀kọ́ tó ní kí wọ́n lọ rèé na olùkọ́, wọ́n ti sá mọ́ gbàgà o. Ó ń bẹ lọ́gbà ẹ̀wọ̀n láàkótá wa yìí tòun ti ẹnìkan eléyìí tóun náà tún lọ́wọ́ nínú bí wọ́n ṣe lu olùkọ́. Ha, ọjọ́ yẹn ti lọ ní ó yẹ kí n kà á lẹ́kùnrẹ́rẹ́. Ilé ẹjọ́ májísírèètì kan eléyìí tó fìkàlẹ̀ sí agbègbè kan tó ń pè ní Adó, ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà, òun ní ilé ẹjọ́ májísírèètì ọ̀hún ló wà. Ó ti pa á láṣẹ lánàá òde yìí tí jọ ti ṣe ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́. Wọ́n ní ìyá ọmọdékùnrin kan eléyìí tí wọ́n porúkọ ìyá ọmọ ọ̀hún ní arábìnrin Elizabeth Joseph, eléyìí tí ṣe ọmọ ilé kíláàsì SS3 ní ilé ẹ̀kọ́ girama ọ̀hún, níbi tí wọ́n ti pa á láṣẹ pé wàhálà kan ló ṣàdédé bẹ́lẹ̀ níbi tí olùkọ́ ọ̀hún tó ti na ọmọ ọ̀hún. Ní kété eléyìí tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ṣẹlẹ̀, òun ni ìyá ọmọ akẹ́kọ̀ọ́ yìí tòun ti àwọn jàǹdùkú ọmọ sọ́ta kan ni wọ́n kóra wọn lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n lọ sí ilé ẹ̀kọ́ ọ̀hún, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní na olùkọ́ ọ̀hún bí ó ṣe ṣe sojú. Ọ̀rọ̀ ọ̀hún ó dé tí ìjọba ìpínlẹ̀ Ògùn, ọ̀rọ̀ náà ó dé tí ilé ẹjọ́ májísírèètì. Ilé ẹjọ́ májísírèètì ó gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ lánàá. Wọ́n ní ẹnìkan ilé tó lọ rèé kó àwọn jàǹdùkú wá pé kí wọ́n lọ rèé na olùkọ́ nílé ẹ̀kọ́ ọmọ akẹ́kọ̀ọ́ SS3 ọ̀hún tòun ti ìyá rẹ̀ gangan, arábìnrin Elizabeth Joseph, torí pé ìyá ọmọ yìí gan ló ń kì sínú pé kí ló dé tólùkọ́ fi lè nà ọ́ báyìí. Wọ́n lóun àtìyá àtọmọ yìí àti ẹnìkan òun ni wọ́n jọ gbìmọ̀ pọ̀ láti lọ kó àwọn ọmọ sọ́ta lọ rèé na olùkọ́. Wọ́n níṣẹ́ yìí ò gbàgbé ńgbà náà, ẹni tó bá rí fọ́tò gbogbo ète olùkọ́ ọ̀hún ló máa wú níbi tí àwọn ọmọ sọ́ta tí wọ́n ti na olùkọ́ náà. Ilé ẹjọ́ ti ní àtìyá o àti ẹnìkan o, àwọn méjèèjì ẹ sá wọn sí ọgbà ẹ̀wọ̀n ilé tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà. Tẹ́yìn bá wá fẹ́ kà á síwájú, page 26, ojú ewé 26, òun ni ìròyìn yẹn wà.
07044001067 tàbí 08174441067. Hello, ta ló wà lójú òpó?
Ẹni fẹ́ bàtà rẹ̀ kojúmọ́ o.
Ẹ káàárọ̀ sà.
Ọlọ́dún ká máa gbọ́rọ̀ ní ayọ̀ o.
Àmín.
Orúkọ tèmi ló kú Pat láti Ọ̀hándó Ìjàyè. Jẹ́rí ìròyìn tẹ́ka tán nísìnyí ní ti arábìnrin tí ó kó jáde lọ sí ilé ẹ̀kọ́ yẹn. Ó ń ṣe bójú ọ̀la ọmọ òun bó ṣe máa jẹ́ nìyẹn. Òun náà á fojú wo náà òfin ẹ̀kọ́ ètò òkúté lórí Nàìjíríà oníbàjẹ́, iléeṣẹ́ ìdàrú.
Ẹ ṣeun, àdúpẹ́. Hello, ẹ tún kàárọ̀ o. Hello. Ah, ojú òpó yẹn ọ̀tọ̀ o, ẹ má bínú, ẹ gbìyànjú láti pè wá padà o.
Hello.
Lójú òpó Facebook, Waheed, ṣẹ́nìkan ti wọlé ni. Ok, Prince Adéwálé Alabi Mutiu, wọ́n ní ẹ káàárọ̀ Mr Quality, ẹ ká ìyún náà ó mà tún ti ó mà ń sá lọ mà ní. Dan Olú Ọ̀nàsọ̀yà, wọ́n ní ẹ káàárọ̀ Rédíò Kaliva, wọ́n ní ẹ bá wa sọ fún ìjọba Kí wọ́n jọ̀wọ́ jàre, kí wọ́n má tún fún owó kún owó epo. Wọ́n ní ara ni àwọn aráàlú lọ́dún tuntun tá a wà yìí, kó má jẹ́ pé ẹ̀bùn ọdún tuntun òun tún ní fífi owó kún owó epo pẹtiró tí àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà ń rà. Dánolú Ọ̀nàsànyà ló sọ̀rọ̀ lójú òpó Facebook.
Hello, Akójúmọ́.
Ẹ káàárọ̀ sà.
Mo kí Mr. Lẹ́kọ̀ọ́ Adéríbigbé, mo sì kí Quality, ẹ kú iṣẹ́ Ọlọ́run Adéṣẹ́wà ládé.
Àmín.
Mr. Ṣọ́bàndé látàjíbádé ẹ̀sìn ní Sábó l'Abẹ́òkúta. Yẹrí lórí ọ̀rọ̀ owó epo, àárọ̀ ìjọba àpapọ̀, bí àwọn iléèwé ṣe, àwọn gbogbo àwọn èèyàn àtàwọn ọmọ iléèwé ṣe ń wí fún wọn. Wọ́n má fi owó yọ, kọ́ má yọ owó ìrànwọ́ orí epo kò mẹ́ o, kọ́ ṣàánú o. Nǹkan wọn gbogbo lásìkò yọ, Ọlọ́run ò ní fara ni wá o. Ẹ kú ètò, iléeṣẹ́ yóò ní bàjẹ́.
Ẹ ṣeun, àdúpẹ́. Lójú òpó Facebook, Adẹ́nẹ́kan Ọlátúndùn Àjọkẹ́, àwọn náà ń kí Mr Quality, wọ́n ń kílé kan àwọn náà. Bẹ́ẹ̀ ni wọ́n ń sọ̀rọ̀ níbi àtẹ̀jíṣẹ́ tí wọ́n fi léde wípé ọ̀rọ̀ owó orí epo yìí, kí ìjọba ó jọ̀wọ́ járe o, kí wọ́n má túbọ̀ fi kún ìnira tí àwọn aráàlú tí wọ́n ń kojú. Ìfẹ́ Olúwa John ṣe John Paul ẹ̀kọ́ yá àbí tó Ìfẹ́ Olúwa John Paul, àwọn náà ń gbóṣùbà kárí fún wa ni. Akeem Ọdúnbàkú owó tútù Ọdúnbàkúládé ìrànà mi sọnù, àwọn ní International Radio Caliva, Mr Lẹ́kan Adéríbigbé, ẹ̀kú ètò, ẹ̀ṣẹ̀ àdúpẹ́. Abíwẹ́rẹ́ Sórẹ̀mẹ́kún, àwọn ni mo kí Mr Quality, mo kí Lẹ́kan Lókòso, abẹ́ ìjọba Nàìjíríà kí wọ́n má fi owó kún owó epo ilé ìta ń rà ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀ṣẹ̀ àdúpẹ́. Olúwàgbẹ́miga Olúwaṣọlá, wọ́n ní ẹ káàárọ̀ Mr Quality, ẹ káàárọ̀ Mr Lẹ́kan Adéríbigbé, àwọn gbóṣùbà káre fún kọ́ni ọmọlúwàbí yìí fún iṣẹ́ takuntakun ilé ìta ń ṣe. Adétayọ̀ Adémọlá Adéníran, ẹ káàárọ̀ Mr Quality pẹ̀lú alàgbà Lókòso. Ohun tí mo fẹ́ dá sí ni pé lórí ọ̀rọ̀ àwọn ìbọn ọlọ́pàá eléyìí tó pòórá, ẹ jọ̀wọ́, eléyìí léwu púpọ̀ púpọ̀ jù lákòókò tá a wà nínú ẹ̀ yìí o. Wọ́n ní orí wa kò ní gbà àbọ̀dè lórílẹ̀‐èdè Nàìjíríà o, àmín. Ayọ̀mídé Sulaiman Gbọ́lágadé Àyànlérè, àwọn ń gbóṣùbà káre ni.
Hello.
Ẹ lọ káàárọ̀ pẹ̀tọ́.
Ẹ káàárọ̀ sà.
Ọlọ́ba kò ṣe o.
Àmín.
Orúkọ mi ni Yusufu Ọlálẹ́gẹ̀ alias Tufayo Tabalẹ̀.
À ń gbọ́ yín sà.
Federal conference wọ́n fọ́ kówó epo kó ṣàánú ọmọ Nàìjíríà, ẹbí ìlú ṣe rí báyìí. Ìkọlọ́dé ní Nàìjíríà mọ̀kànlá ń ṣàánú wa. Wọ́n fọ́ kówó epo kó tí wọ́n ju o. Wọ́n ṣàánú wa Nàìjíríà ní ìbàjẹ́ o. Iṣẹ́ òní jóná.
Ẹ ṣeun, àdúpẹ́. Michael Ayọ̀mídé Olúwadáre Akínbọ̀ Olúwaṣeun, Ọlọ́run jùlọ tòun òkè Ọlọ́run jù lọ àbí Babatunde Matthew Oyedokun àti Kuti Túndé Rasheed Kamsid Frosh Ogunlẹ̀yẹ Suleiman Ayinde Babatunde Sodùnkẹ́ Odùwọlé Dáre Sẹ̀sán Onífádé BJ Abọ́lájí tòun ti Kamorudeen. Àwọn èèyàn pọ̀ lójú òpó Facebook yẹn, má bínú o. Ṣèyí Ẹlẹ́dàá sy Prince Ìyanu Fàjẹyọ Àtọ̀bàtẹ́lẹ̀, gbogbo àwọn èèyàn tí mo dákọ̀ yìí, wọ́n ń gbóṣùbà kárí fún wa lójú òpó Facebook ní ibi láti máa tàta pẹ́sẹ̀ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tìfúntẹ̀dọ̀ lóòrọ̀ òní. Tẹ́ ẹ bá gbádùn ẹ̀ lẹ́nu, ẹ tún pàdé wa lóòrọ̀ ọ̀la. Ojoojúmọ́ ni tìfúntẹ̀dọ̀ ń wá sí etí gbọ̀nyìn látago 7 títí di aago 8, wákàtí kan gbèrè ní ìpàdé mi àti yín. Ó dínú yàrá àkàwé lálẹ́, ó dínú kíláàsì ṣúgbẹ̀ngbẹ̀, àwọn ọmọ kíláàsì ó ti dáhùn. Èèbó wo la fẹ́ wá lálẹ́ yìí ná? Ẹjọ́ dago 9, aago 9 dago 11 ni lálálẹ́ Friday, strictly entertainment tó fọnà ojú ni pẹ̀lú Mr Quality, International Radio Caliva. Thank you, thank you, thank you.
Tí dago 4:30 sí aago 5:30 tí tèmi àti yóò tún máa pàdé lórí àkọ́tún ètò Ojúkojú tí yín ní tòótọ́. Lẹ́ẹ̀kan Àdèrègbè lórúkọ tèmi, Lẹ́ẹ̀kan Lókòso Ìsẹ́yìn Orò ní mí, ọmọ ìbẹ̀dìmọ̀ kó dìgbà.
Thank you.